Irú àjálù burúkú wo tún wàá lélẹ́yìí? Ibrahim Chatta náà tún pàdánù ọmọ ẹ̀. Mọ̀lẹ́bí Péjú Ògúnmọ́lá ti sọ̀rọ̀ o. Èyí láṣìírí ikú tó pa Ayọ̀mídé. Àfi kọ́lọ́run ọba kó àwọn òṣèré ilé wa yọ lọ́wọ́ ikú òjijì tó ń gbọmọ lọ́wọ́ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ọ̀fọ̀ ikú ọmọ tó ṣe Péjú Ògúnmọ́lá làwọn èèyàn sì ń ṣe lọ́wọ́ tí wọ́n ń bá wọn dárò. Àfi bájàlú míì ṣe tún ṣẹlẹ̀ sí ọmọ àgbà òṣèré ní Ibrahim Chatta. Òṣèré yìí fúnra ẹ̀ ló fọ̀rọ̀ ọmọ náà sórí ìkànnì rẹ̀ tó sì kọ sábẹ́ fọ́tò náà pé ọ̀dọ̀ rẹ la ti wá, ọ̀dọ̀ rẹ náà la máa padà sí. Ìwọ Ọlọ́run, ìwọ ló mọ ohun gbogbo o, máa sinmi lọ o, ọmọ mi àtàtà, akọni ni ẹ́. Bẹ́ẹ̀ ló fi àmì ẹni tí ọkàn rẹ̀ bàjẹ́ sí i. Látìgbà tó ti gbé àwòrán ọmọ náà jáde tó sì kọ ọ̀rọ̀ yìí sábẹ́ rẹ̀ ni àwọn èèyàn ti ń bá dárò, pàápàá jùlọ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀. Àmì ẹni tó ń sunkún àtẹnitọ́kàn rẹ̀ bàjẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ wọn gbé sórí ìkànnì wọn. Bí wọ́n ṣe ń bá Chatta kẹ́dùn ni wọ́n ń gbàdúrà pé kí Ọlọ́run dáwọ́ ibi dúró láàrin wọn. Ọ̀pọ̀ wọn ló ń pariwo, "Hey, ha, Ọlọ́run o, kí la ṣe? Èyí ti pọ̀ jù, Ọlọ́run ṣàánú wa." Bẹ́ẹ̀ làwọn míín sọ pé irú oṣù kẹsàn-án wo wá leléyìí? Lára àwọn tó ti bá Ibrahim Chatta dárò ikú ọmọ rẹ̀ yìí ni Dayo Amusa, Wùmí Toríọlá, Lọlá Margaret, Táwà Ajíṣefínní, Lálá, Bísọ́lá Badmus àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí gbogbo wọn sì ń wàásù fún òṣèré ẹgbẹ́ wọn yìí pé kó mú ọkàn le. Èyí ni yóò jẹ́ ọmọ kejì tó kú lọ́wọ́ òṣèré náà. Tẹ́ ò bá gbàgbé, àkọ́bí rẹ̀ tó jẹ́ obìnrin náà ti kú ṣáájú. Tóṣèré yìí sì ṣàlàyé ńgbà náà pé níṣe lọmọ náà dùbúlẹ̀ àìsàn tóun sì gbé lọ sílé ìwòsàn, ṣùgbọ́n nítorí àìrówó tọ́jú rẹ̀ lásìkò ló ṣekú pa á. Ó lọ́pọ̀lọpọ̀ ibi lòun dé láti wó owó fún ìtọ́jú ọmọ yìí, ṣùgbọ́n kóun tó kówó ọ̀hún dé ló ti kú. Ọ̀rọ̀ náà sì lé fóun gbà náà débi pé kírètì Coca-Cola ló ń fi sí nígbà tí kò sówó lọ́wọ́ òun. Àdúrà lọ̀pọ̀ àwọn èèyàn ń gbà báyìí pé kọ́lọ́run dáwọ́ ibi dúró láàrin àwọn òṣèré kó sì tu Ibrahim Chatta nínú. Mọ̀lẹ́bí Péjú Ògúnmọ́lá ti sọ̀rọ̀ nípa irú ikú tó pa ọmọ wọn Ayọ̀mídé. Títí di bá a ṣe ń sọ yìí náà làwọn èèyàn ń rọ̀jò àdúrà fún òṣèré ilé wa ní Péjú Ògúnmọ́lá àtọkọ rẹ̀ Sunday Ọmọbọ́láńlé pé kọ́lọ́run rọ̀ wọ́n lójú, kó tù wọ́n nínú lórí àjálù burúkú tó ṣẹlẹ̀ sí ọmọ kan ṣoṣo tí Péjú bí tó sì kú lójijì. Ṣé tẹ́lẹ̀ oríṣiríṣi àhesọ ló ń lọ káàkiri látìgbà tí Ayọ̀míkún Olúṣọlá Ọmọbọ́láńlé ti kú, ṣùgbọ́n ní báyìí àwọn ẹbí náà ti jáde, wọ́n sì ti sọ àṣírí ikú tó pa á gan-an. Ṣé ohun tó kọ́kọ́ gborí ayélujára kan ni pé níṣe lọmọkùnrin náà yọ̀ ṣubú níléèwẹ̀ nílùú òyìnbó tó wà tí ó sì tètè rẹ́ni ràn án lọ́wọ́ títí tí ìṣẹ̀lẹ̀ náà fi gbẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n ńgbà tí mọ̀lẹ́bí náà ń sọ̀rọ̀ nípasẹ̀ ọkùnrin òṣèré kan tórúkọ rẹ̀ ń jẹ́ Yẹmí Àmọ́dù tó gbẹnu ìdílé olóògbé náà sọ̀rọ̀ ló ti sọ pé ọ̀rọ̀ kò rí báwọn èèyàn ṣe sọ o. Ó ní lákọ̀ọ́kọ́ náà kì í ṣèlú òyìnbó ni ọmọkùnrin náà kú sí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé e kiri. Bákan náà ló sọ pé kò yọ̀ ṣubú rárá. Àlàyé tó ṣe ni pé pẹ̀lú ìbànújẹ́ ọkàn la fi kéde ikú ọmọ wa Ṣọlá Ayọ̀míkún Ọmọbọ́láńlé tó jọmọ Sunday àti Péjú Ògúnmọ́lá, ọmọ tó ṣeyebíye sí wa tí ìràwọ̀ rẹ̀ sì ń tàn tó sì fọwọ́ kan ìgbésí ayé ọ̀pọ̀ èèyàn. Ṣùgbọ́n à ń lo àsìkò yìí láti sọ fún yín pé kì í ṣe iléèwẹ̀ ló ti yọ̀ ṣubú gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ. Ó rẹ̀ ẹ́ díẹ̀ ni o. Ní gbogbo àsìkò tí ara rẹ̀ ò sì fi yá ni mọ̀lẹ́bí fi fún un ní ìtọ́jú tó péye. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn dókítà tó mọṣẹ́ dunjúdunjú tí wọ́n tọ́jú rẹ̀, ó padà jẹ́ ìpè ẹlẹ́dàá rẹ̀. Ilé ìwòsàn kan ló kú sí nílùú Ìbàdàn, a sì ti sìnkú rẹ̀. Báyìí ni ọkùnrin náà ṣàlàyé nípa ohun tó ṣekú pa ọmọkùnrin yìí. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n sì ń dárò di bá a ṣe ń sọ yìí, tí wọ́n ń gbàdúrà pé kí Ọlọ́run tu ìyá rẹ̀ nínú. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbàdúrà fún gbogbo àwọn òṣèré lápapọ̀ pé kọ́lọ́run dáwọ́ ibi dúró láàrin wọn.